Ọlọ́hun ní Ọlọ́run.
أدام الله يا شيخ.
Kò sì sínú gbogbo alukurani tó jẹ́ ti Yorùbá tó bá níbi tí wọ́n gbé pé Ọlọ́hun ní
Ọlọ́run.
Àwọn tí wọ́n ń pè lọ́lọ́run ní báàfin ọ̀run. Àwọn olú ọ̀run ní Ọlọ́run. Àwọn màlàíkà ní sì ń jẹ́ bẹ́ẹ̀.
أدام الله يا شيخ.
Ṣùgbọ́n Ọlọ́hun ọba tó fi ọ̀hun sára gbogbo nǹkan.
Allahu akbar.
Òun ni mo fẹ́ kí ní kalẹ̀ ń bí. Ṣùgbọ́n kíkí tí mo fẹ́ fi kí, mo fẹ́ fi orúkọ tó fi ṣe sábà bí kára Yorùbá ó di èrè òlú yìí.
Allah.
Kí wọ́n yí pé ọmọ Ẹdẹ ń bẹ ní Togo, ọmọ Ọ̀sẹ́yìn ń bẹ ní Togo, ká tún wá rí ọmọ Èjìgbò ní ọmọ Ṣakí ó tún wà ní Togo, ká tún wá béèrè kí wọ́n yí pé pàkó tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Togo, Ṣéèkù.
Ó kọ̀ọ̀kan ni Ọlọ́run ń jẹ́ tó ṣe sábà bíi kó torí ẹnì kọ̀ọ̀kan sílùú yìí.
Allah.
Ibi ó tó tà wá sí orí ni o.
Masha Allah.
Orí ló gbé yín délùú yìí. Orí tó wá gbé yín délùú yẹn nì, ó kọ̀wé lọ́lọ́run ń jẹ́ nígbà tí ń mọ orí ẹ̀dá.
Allah.
Èyí ni mo fẹ́ fi kí Ọlọ́run ní kalẹ̀ ń bí. Láti fi bẹ́ẹ̀ pẹ̀lú orí ẹnì kọ̀ọ̀kan tó gbé sáyè ibi ọwà yìí. Kórí ni ó fi lè gbé kí wọ́n má pè ní ara bàbá lùmẹ̀ lásán.
Allah.
Allahu Akbar.
Èyẹ mo kọ Ọlọ́run tí ń bá orí ṣiṣẹ́ ni.
Allahu Akbar.
Nínú tírà mi kan mo pè ní ilimu sihinati wàfírà sátòlì dìmáàkì.
Abqakum Allah.
Ìmọ̀ nípa physiognomy and phrenology.
Allah.
Ìmọ̀ nípa orí àti fèsì ẹ̀.
Allah.
Ìyàtọ̀ ń bẹ nínú méjèèjì. Bọ́ bá fẹ́ kọ́ ìmọ̀ nípa rẹ̀, mọ̀ nípa orí, kó sì mọ̀ nípa wájíhù face.
Allahu Akbar.
Orí tẹ̀dá kọ̀ọ̀kan mú wá yàtọ̀ síra wọn. Orí ló gbé yín délùú yìí o.
Allah.
Orí yẹn sì gbọ́dọ̀ gbé yín nílùú yìí.
Àmín.
Kẹ́ ló kọ́ tó rí ń jẹ́ Ọlọ́run ń jẹ́ nígbà tí ń fi mú orí ẹ̀dá.
Allah.
Mo fẹ́ fi orúkọ Ọlọ́run yẹn kí gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí látara Ọlọ́run.
Ọlọ́run.
Allah.
Ọ̀jọ̀gbọ́n kan nílẹ̀ Nàìjíríà ó ṣe tírà Yorùbá kan ká pè ní ìwé Yorùbá ojú odù 16. Ó sì di ohun tí wọ́n ń tà ní, tí wọ́n ń kà ní yunifásitì dòní fẹ́ni tó bá fẹ́ kọ́ Yorùbá. Prọfẹsọ Wándé Abímbọ́lá ló ṣe. Nínú ìwé rẹ̀, àwọn náà gbìyànjú Yorùbá, gbogbo àpapọ̀ Yorùbá ni wọ́n ń wá owó kọ́tọ́lọ́hún ń jẹ́ nígbà tí mọ orí ẹ̀dá.
Allah.
Ìgbìyànjú wọn lèyí tóun kọjá dèmú tó fi ní alámọ̀tọ́mọrí ẹ̀dá Àjàlá ní ń jẹ́. Ọwá ní Àjàlá lálámọ̀tọ́mọrí
ẹ̀dá.
Ìwádìí wa nínú Súfí wá jẹ́ àmọ̀ yìí pé èdè lọ́lọ́. Mo fàlà sí ìsàlẹ̀ Àjàlá lálámọ̀tọ́mọrí ẹ̀dá pé kí wọ́n bá mi gbé fún wọn padà.
Allahu Akbar.
Odidi pòfẹ́sọ̀ wa kọ nǹkan, ṣé wọ́n fàlà sí ń di mo ló lọ́rọ̀ ni àbí ìmọ̀sá ni.
Allah.
Allahu Akbar.
Wọ́n wá ránṣẹ́ sí mi. A pàdé ní Ilé Ifẹ̀.
OAU.
Ọ̀rọ̀ àkọ́kọ́ tẹ fàlà sí yìí ní ọ̀rọ̀ mẹ́fà tí mo fàlà sí. Àjàlá lalámọ̀ tọmọ rí ẹ̀dá ń bẹ ń bẹ. Wọ́n ní mo tako odidi pòfẹ́sọ̀ àti Yorùbá tó sọ pé Àjàlá lalámọ̀ tọmọ rí ẹ̀dá. Mo ní ìmọ̀lá fẹ́ fi yẹra wa ń bẹ̀.
Kìí ṣàtakò.
Bó bá já sí yí pé Àjàlá kan lalámọ̀ tọmọ rí ẹ̀dá, ta lọ́mọ rí Àjàlá náà?
Masha Allah.
Kò síjà ń bi ọ̀rọ̀ yìí o. Ọba ti wò mí ń wọ̀n ẹ́ ọ̀dà o. Èmi mọ ẹni tọmọ rí ẹ̀dá, èdè ló lọ. Ó kọtẹ pé ní Àjàlá ọlọ́ni Àjàlá jálá Àjàlá lòkú jálá.
Allah. Allahu Akbar.
Gbogbo ẹ̀dá nínú ayé ọgbọ́dọ̀ ṣàwárí orúkọ tí Ọlọ́run ń jẹ́ nígbà tí mo rí ẹ̀dá yìí. Ó fi ṣiṣẹ́ sí tá ń sọ fún ọ yípo Ọlọ́run kì í gbàdúrà.
Ẹ̀já kéèké bíi tàwọn tànẹ́mọ́nì.
Wallahi.
Ń dáhùn bíi tànẹ́.
Wallahi.
Tọ́ bá pè bíi tànẹ́.
Allahu Akbar.
Ó kọ́ lọ́hùn yìí tíjà àjálà yìí máa pa á pọ̀ mọ́ ó kọ mẹ́rin táwọn àgbàlagbà fífà yẹn nínú ilé, béèyàn bá gba fífà yóò sì rí nínú ilé àwọn ẹni Ọlọ́run wọ̀.
Allah. Allah.
Ọ̀pọ̀ ẹlòmíín ṣeré ń ta ni mọ̀kámà màmúdà ń bẹ̀ téèyàn sì gbọ́dọ̀ wọ̀ ọ́. Ẹni tí ò tí ì gbọ́ yìí pé nìdáhùn ń bẹ, ànìdáhùn àkún ìpè ń bẹ lódodo bí ti ń bẹ lánàá kírísítẹ̀nì ń bẹ mùsùlùmí. Bọ́ ọ bá tí ì gbọ́ yìí pé má tí ì dùn, bọ́ ọ bá dùn ó kó wọlé padà.
Allah.
Ìpè méjì náà sì ni pé yá ayọ́ alimudassir
Ya ayyuha al-mudazzir.
Àti yá ayọ́ alimuzammil.
Qum. Fa'anzir.
Bọ́bá jẹ́ yá ayọ́ alimudassiru ni kúm fa anzir. Ìpè tọ́lọ̀ ń pè wọ́n ní pé dìde máa ti wá sí káàkiri ayé. Àjọra wa ó wà sí bẹ́ẹ̀ tọ́jú pé bí ṣe ń kó nbí ní ọmọ abọ́ ń bí. Ṣùgbọ́n pé tó pé gbogbo àwọn bàbá wa nù súfì òun ni yá ayọ́ alimuzammil.
Ya ayyuha al-muzammil. Qum al-layla.
Kúmi lẹ́yìn ìlà kọ́lé.
Illa qalila.
Ẹ dìde lóru, àwọn tí wọ́n bá kọ́rọ̀ gbèsè ayé wọn wá bá yín lọ́sàn-án, ẹ dìde lóru, ẹ jábọ̀ fẹ́mi Ọlọ́run.
Allahu Akbar. Allahu Akbar.
Ọgbọ́n pè ní ọwọ́ ní jálàbí ọ̀dà aṣọ ọba ń wà láàrin wọn ni. Ọmọ bí wọ́n ti kọ́ lóhùn ni.
Allah.
Àtàkùkù tí wọ́n pè.
Allah. Ya Sheikh.
Ọlọ́run ni mo fẹ́ kí ọjọ́ tẹ̀ ti lọ.
Allah.
Ihun mo kàn fẹ́ ṣàlàyé ni yí pé mo fẹ́ odi gbólóhùn ọ̀rọ̀ yìí mú. Bẹ́ẹ̀ kan bá ń ké fún ọ yí pé orí rẹ ò sọrí. Ṣàwárí orúkọ Ọlọ́run tí ń bá orí yìí ṣiṣẹ́ kò ṣe ní sọrí. Ó ṣe gbé ọdẹ lómi ẹ̀tọ́ wá ní rí ṣe.
Allah.
Àwọn ọmọ Yorùbá ti tàtàkù èdè bí yìí, ọ gbọ́dọ̀ rí ṣe.
Allah.
Orí yẹn gbọ́dọ̀ gbé.
Àmín.
Orúkọ tí orí ń jẹ́ nìyí tọ́lọ́run jẹ́ lára orí. Òun ni mo fẹ́ kó di mú pẹ̀lú ọkọ mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n fi fà yẹn nulẹ̀ tí yẹn gba fífà. Bẹ́ẹ̀ yẹn bá lóun jẹ́ oṣù fi ẹ béèrè pé sọ ti ṣe tẹ́rбíyà. Bọ́bá wa ń wọlé tàbí òun ti ṣe tẹ́rбíyà, ẹ bí léèrè yíkó kọ́ lọ́hùn wo ló pè tó fi wùsùlù tẹ́rбíyà.
Allah.
Ṣé wọ́n rò páǹsẹ̀rẹ̀ ń sófin ni? Bí ọ̀bá ló kọ mẹ́rẹ̀ẹ̀rin yìí dá kètì ìráyé wọ̀ kètì wọnú ilé.
Allah.
Mẹ́rin yẹn mọ́ papọ̀ mọ́ kọ́ tọ́lọ́hún jẹ́ ó di márùn. Mo wá sọ dorin. Bí wọn náà bá lè gbìyànjú dán ẹ wò ni. Bó o nígbàgbọ́, èmi kàn fẹ́ ọdán ẹ wò ni, kò sí mi ọkàn mi pẹ̀lú gbàgbọ́ rẹ̀.
Ọlọ́run alágbára.
Sọ ọmọ yìí pé ọ̀rọ̀ gbàgbọ́ ọ̀kan má jèlé.
Ọ̀kan májèlé o.
Àlè jẹ́.
Pọ́ìsì ní jẹ́ bí ó ṣiṣẹ́ bí ó ṣiṣẹ́.
Èmi kàn fẹ́ kọ́ tẹ́tì ó kọ́ lọ́hùn yẹn wò. Tí wọ́n bá ní kọ́ bọ́rí forí ilẹ̀ má bọ́rí tún ẹlẹ́dàá rẹ̀ ṣe ni. Ó kọ́ lọ́hùn tí wọ́n fi wẹ orí torí fi gbé yẹn ni.
Allah.
Gbé omi kalẹ̀ nínú ilé rẹ wá àwa àyájọ́ ọjọ́ wo wọ́n fi bí ọ sáyé. Mo ń wẹ àwọn méjì kan nílùú yìí lónìí.
Sí Islam.
Mo sọ nìkan ní Mo sọ nìkan ní kíni?
Fatima. Rọ̀ṣídà.
Rọ̀ṣídà.
Allahu Ya Sheikh.
Olóòṣà ni wọ́n nà. Nǹkan ju nǹkan lọ ní.
Radiyallahu ta'ala.
Ó kó omi tóun ń pè tí ń fi ń pè ìyámọ̀ mi nì. Àlọ́ lọ́hùn tó tómi lèmi fi hàn.
Allahu Akbar.
Ibi tí ń lọ ní bọ́bá jẹ́ yẹn náà mo fi ilẹ̀ fún yín. Kó tó dọdún tí ń bọ̀, mo mọ̀ yín pé orí rẹ̀ ọ̀sọ̀ rẹ̀.
Àmín ya Allah.
Orí rẹ̀ yẹn máa gbì ọ́.
Àmín.
Gbogbo ọmọ tó jáde lára rẹ̀ ò ní fojú sunkún ọmọ.
Àmín ya Allah.
Ó kọ Ọlọ́run yìí, wọ́n á máa pè é nígbà 66.
Àmín.
Àwa béèrè lọ́dọ̀ àwọn àgbàlagbà níbo wọ́n ti rọ́gọ́ta àti mẹ́fà, wọ́n ní àdàdí àdáhùn ní jẹ́bẹ̀.
Allah.
Òǹkà aláwù ní jẹ́bẹ̀.
Allah.
Ó gbé omi kalẹ̀, èyíkéyìí omi ló ti tọ́ làwọn àgbàlagbà kọ́ sínú àkọọ́lẹ̀ ikú omi bírì sẹ́mísẹ́mì ní ká fi sà á. Tọ́ ọ bá rómi bírì sẹ́mísẹ́mì lómi kẹ̀gá ọ̀dọ́ yín.
Allah.
Bírù lòun náà.
Allah.
Torí kò ní ṣẹlẹ̀ lọ́dún kan kí omi bírì sẹ́mísẹ́mì má sàn kọjá gbogbo ohun tí ń jẹ́ omi kànga láyé.
Allahu Akbar.
Lọ́jọ́ àràfá yóò sàn kára wọn.
Allahu Akbar.
Ó kọ́ Ọlọ́run yìí mo ti sọ ọ́ dorí òun ni kò fi pè Ọlọ́run. Yípe Allahu Allah jala jalaluhu Awalu hakiru sọ̀hìrù bátìnù.
Allahu Allah, Jalla Jalaluhu, Awwalu akhiru, Sahiru batinu.
Ó kọ yẹn ti di márùn báwọn ni Jalla Jalaluhu mo ti pè é bẹ́ẹ̀, awalu àti akiru àti sọ̀hìrù àti bátìnù.
Allah.
Márààrún tí wọ́n ń pè ní stanu ayé nu.
Allah.
Ó ṣe mógo wa tó rí lò.
Allahu Akbar.
Ó ṣe wá ń kórè lójú kan náà tó wá ní kádàrá ni. Ọ̀tọ̀ ní kádàrá, ọ̀tọ̀ ní kádàrá, ọ̀tọ̀ ní kádàrá. Ó ṣàwárí gbogbo ẹ̀ ní kọ́dàrá.
Kọ́dàrú.
Kọ́dàrú ni òun ní ìpè bùbù Ọlọ́run lórí ẹ̀dá. Bí mo ṣe fẹ́ lórí ẹ̀dá ni kọ́dàrú tí wọ́n ń pè ní kọ́dàrá. Ó yàtọ̀ sí kádàrá.
Kádàrú.
Arifu káàfù ní ti kádàrá. Látara kádàrá wọn ti yọ kùndàrú túrọ́bù nù ni. Mo fẹ́ Yéésù lórí ènìyàn ni.
Allah.
Ọwọ́ akọ hadaru àfọwọ́fà ẹ̀dá lórí ara ẹ̀.
Allah.
Èwo ni ń ṣe ọ́ mẹ́? Bọ́jẹ̀ ti kọ́dàrá ni. Àdúrà tí mo fún ọ yìí sẹ́, ọba mi nǹkan ẹyọ kan tó páyà jù nù ni. Bẹ́ẹ̀ bá pè é, bí ọba fẹ́ ṣe nǹkan yóò sì ṣe.
Allahu Akbar.
Ani Allahu Allaha.
Allah.
Allah Jalaluhu, awalu akhiru, azahiru batinu.
Allahu Allah, Jalla Jalaluhu, awwalu akhiru, zahiru batinu.
Wọ́n ní bẹ́ẹ̀ náà kẹrẹ omi kí ọ̀sán àfa àmà. Ọ̀ má kọlu bá bu wáyà.
Allah.
Allah.
Ọlọ́ọ̀sán àfa àmọ́ kẹ́. Sáwọn tí ń gbowó lọ́wọ́ rẹ̀. Àwọn àfa tí ń bọ̀ ti yàtọ̀. Ihun tá a ké fún a ti ké fúnra wa, ihun tó ní a ti ní.
Masha Allah.
Kí láwọn àbò tiẹ̀ fún?
Ya Sheikh.
Tẹ́ríba kó fi lè dẹ́ni gíga ni. Àwọn àfa kùnú ayé o.
Allah.
Ẹnìkan fẹ́ fún mi lówó, mo ní òní ìdí owó tó fẹ́ fún mi lówó fún. Nígbà tó bá tínú rẹ̀ dùn, tó bá rí wọn mo ṣe fún wa dúpẹ́ ni.
Allah.
Máì kí ọ̀sán àfa mọ́. Wọ́n náà di Ọlọ́run, máì kí òṣù kọ Ọlọ́run mọ́, Ọlọ́run jọ Ọlọ́run.
Allah.
Gbólóhùn yẹn ní lẹ́ẹ̀kẹta sí Allahu Allaha.
Allah.
Jala jalaluhu awalu
Akhiru, zahiru batinu.
Allahu Allah, Jalla Jalaluhu, awwalu akhiru, zahiru batinu.
Wọ́n ní kí ni mo fi lẹ̀ nílùú Lomé lọ́dọ̀ ẹ̀yin ọmọ ìyá mi. Mo fún yín ní ó kọ Ọlọ́run tí ń bá orí ṣiṣẹ́.
Allah.
Bí wọ́n bá ní ọbọ orí má bọ̀ rí. Omi yìí ni ó ṣe kó sì fi fọ orí rẹ, orí rẹ ò tún gbàbọ̀dì mọ́.
Allahu Akbar.
Sàwárí ọjọ́ tí wọ́n fi bí ọjọ́ tí wọ́n fi bí ọ ni wọ́n fi ń ṣàdúrà yẹn. Ẹ̀ẹ̀kan náà wọ́n ṣe. Bọ́ọ̀ bá wá mọjọ́ tí wọ́n fi bí ọ, súnmọ́ àwọn oníṣà, ó kọ̀ rẹ, àléfà tí mọ̀sáàbù dáadáa ni. Ẹ́ bẹ́ẹ̀ ni. Ó kọ̀ rẹ yóò ṣírò àdà díẹ̀, ọmọ yóò nǹkan ó kọ̀ rẹ yóò fi 7 divide ẹ̀, wọn tó bá kùn tí ò tó 7 mọ́ nìyẹn ní yàwó mọ̀láka rẹ̀. Tó fi sasẹ́ yẹn, mo jù yẹn lẹ̀, ó di ní.
Allah.
Ó dá mi lójú pé bọ́ ọba sà orí tiẹ̀ ní ò gbé ọ.
Àmín.
Ó sì kéré oko délé.
Àmín.
Bọ̀dá ní ẹlẹ́ẹ̀kejì, ó kọ méjì tí ò gbọ́dọ̀ fi ọ́ lẹ̀ tó ń bá ń gbé lómẹ̀.
Allah.
Gbogbo àdúrà tí wọ́n bá fún ẹ, máa fi ó kọ Ọlọ́run méjì yìí, máa pa pọ̀ mádùúà rẹ kó fi lè rọrùn fún ẹ. Tó bá sì wù ẹ́, ó kọ Ọlọ́run tí ń bá lómẹ̀ ṣiṣẹ́ méjì ni. Ó kọ Ọlọ́run tí ń bá Tògó ṣiṣẹ́ méjì ni. Wọ́n bá wù ẹ́, o lè máa pín mẹ́rẹ̀ nìyẹn pọ̀.
Ya Sheikh.
Kò sílùú kan nínú ayé yìí tí ó máa bẹ tí ò ní ní sẹ̀kìlà tẹ́yìn ní tiẹ̀. Ni wọ́n fi tẹ̀lé yẹn.
Kullun ya'malu ala shakilatihi.
Al-Qur'an ló sọ bẹ́ẹ̀, kul kullu ya'malu.
Ala shakilatihi.
Ó ṣàwárí sẹ́kìlù tí wọ́n fi tẹ̀lú ni. Ó kọ́ Ọlọ́run tí wọ́n bá sẹ́kìlù ti lò mẹ́ ṣiṣẹ́ àtẹ̀yí tí ń bá Tògó ṣiṣẹ́ ó di mẹ́rin. Ó kọ mẹ́rẹ̀ẹ̀rin yìí bí nǹkan bá daago. Gbogbo ẹ̀yin tọrọ ajé yìí ti ṣubú lulẹ̀. Olúwa wọlé ó kọ mẹ́rẹ̀ẹ̀rin yìí bá mi gbé ìdíje.
Àmín.
Ó kọ mẹ́rẹ̀ẹ̀rin yìí.
Àmín.
Òun náà ni Latifu Mubinu Tawabu Ganiyu Latifu Mubinu
Tawabu Gani
Latifu Mubinu Tawabu Ganiyu Latifu Mubinu Tawabu Ganiyu.
Bọ́lá máa ṣẹlẹ̀ yẹn, ọjà ló gbé kalẹ̀ ní mo bá ti dé sọ̀ wọ́n pé gbólóhùn kọ́ ni.
Allah.
Ó sùn wọ́n wí mélòó wọn fún ìgbà 12 péré ló fi pè é.
La ilaha illallah.
Latifu, ibo wọn ti mú Latifu, arifu láàmù tí ń bẹ lára ló. Ibo wọn ti mú mubínú, mímù tí ń bẹ lára mẹ̀. Ló fi jẹ́
Bákan náà wà fáńsẹ́.
Ló fi jẹ́
Allah Akbar. Lómi. Allah Akbar. Allah.
Allahu Akbar.
Ibi wọ́n ti mú tàwáàbù, òun ni tó.
Allah Akbar.
Ibi wọ́n ti mú gàníyù ní tògó.
Allahu Akbar. Allahu Akbar.
Mubinu Tawabu Ganiyu Latifu Mubinu Tawabu Ganiyu.
Gbogbo ẹni tó ń bẹ nílùú tó fẹ́ ṣàṣejèrè nílùú yìí lẹ́yìn tó ti bọ́ tó ti pé ó kọ́ Ọlọ́run tí ń borí ṣiṣẹ́. Ó kọ ajé nìyẹn, má wulẹ̀ wọ́n ṣe ajé kì í má. Mo fún ẹ tọ́ba dọdún tí ń bọ̀, mo mọ̀ yìí kọ́ wà ní ẹni tí ó wà dúpẹ́.
Àmín.
Àní láti fún mú bí.
Mubinu Tawabu Ganiyu Latifu Mubinu Tawabu Ganiyu.
Eléyìí jẹ́ nǹkan méjì tí wọ́n bá ní kí ni mo fi tọrẹ lọ́dọ̀ ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin àfáà mi nílùú Lomé.
Ya Sheikh.
Èyí ẹ fi ilẹ̀ ńlẹ́ nínú ẹ̀ mo wá fún yín padà.
Allah.
Kẹ́ ẹ má gbàgbé ibi ẹ wà o, àjò ọ̀dà bí ilé o. Kẹ́ kéré oko délé ni o, à ń retí yín lé o. Ọlọ́run ó sì jẹ́ kéré oko délé. Atọkùnrin àtobìnrin tí ń bẹ́ ń kalẹ̀, salamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa barakatuh salam wa rahmatullahi wa barakatuh.
Ládàá yẹn rí, mo kí bàbá wa, bàbá wa àgbà.
Abu Sufyan.
Abu Sufiyan. Bí mo ṣe jókòó tí wọ́n ní mo sì rí sọ Mustapha lára wọn.
Radiyallahu ta'ala anhu.
Ẹkú yìí dímọ̀ tàní àti tòní pọ̀.
Allah Akbar.
Ọba tó ní yín ò ní fi yín lẹ̀.
Àmín ya Allah.
Ọlá aláwàlá.
La
hawla wala quwwata illa billah.
Bàbá wa nílùú Ìbàdàn, bàbá Ìbàdàn, ẹ dàpọ̀ jókòó. Bàbá dáadáa, ọba tó ní yín ò ní fi yín lẹ̀.
Àmín.
Àlùbáríkà aláwàlá.
La hawla wala quwwata illa billah.
Bàbá wa àgbà, ìmáàmù àgbà,
Al-Imam al-Akbar.
ìwọ̀n awílà nínú ni o.
Imam al-Akbar.
A sì àgbàgbé yín. Kódà bá rí inú òkùnkùn àmọ̀ yín.
Allah.
Bọ́jọ́ ṣe wù kọ́ pẹ́ tó.
Ojoojúmọ́ bàbá ń rí.
Ọpẹ́ dáadáa. Èyí tá à ń dún lára yín pẹ̀mbẹ́mbẹ́, ọlọ́mọ sàṣàlékún dáadáa náà.
Àmín.
Àlùbáríkà aláwàlá.
La hawla wala quwwata illa billah.
Àṣẹ́kù wa Sakariya.
Zakariya.
Allah.
Àwọ̀ rẹ̀.
Ahaha. Gbogbo wọ́n máa mi ń dá bàtí ń fẹ̀lẹ̀ ká.
Fil ardi illa ala Allahi rizquha.
Gbogbo jíjẹ mímu ẹ̀dá Ọlọ́run ní máa pèsè rẹ̀. Ẹ̀yin ju ara yín lẹ́jọ́ kìíní àná ẹ̀bẹ́yẹn bá fẹ́ rí bàbá Mustapha àfi kẹ́yìn orí Ájí Sakariya o. Ibi ipò bí tẹ wà níbi tó sì léwu ni. Oríṣiríṣi nǹkan ní ń bọ̀ wá ní ilé ìwọ lọ́kọ̀ọ́kọ́ fàyà gbà. Mo kí ọ yípo tún bẹnu ayé.
Allah.
Ìwọ̀n ayé rò kọ́ nìyí o. Ìwọ̀n Ọlọ́run wá rò lọ padà sẹ́yìn.
Allah.
Ẹ̀mí yóò gùn pẹ̀lú àlàáfíà ara.
Àmín. Àmín.
Ọlá bàbá àgbà, ọlá àánú dáadáa tí wọ́n ní.
Allah.
Àmín.
Sí ọ, Ọlọ́run ó jòkó ní ẹ̀mí.
Àmín.
Ọlá alá àti wàlá.
La hawla wala quwwata illa billah.
Níta nítorí ọjọ́ tó ti lọ, ó bẹ̀rẹ̀ lórí bàbá wa Abdulrahman Òfìkì, bàbá wa
Òfìkì.
Bàbá wa Isiaki, bàbá Wákà, bàbá wa Ajísefini, ahaha, Ajísefini ẹ̀ ní dọ̀tí láéláé.
Àmín.
Àlùbáríkà ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́dọ̀ bàbá wa Muhammadu Taofik, bàbá wa Nẹ́síwájú kọ́ nìyẹn, àti bàbá wa gbogbo ẹ̀yin àfa àtẹnubẹ́ ń bí láì dẹ́nìkan sí.
Àfa wa àkọsílẹ̀ ńkọ́.
Bàbá wa àkọsílẹ̀, gbogbo àwọn bàbá bàbá àtàwọn tí wọ́n máa ròyìn pé tí wọ́n lè rántí àwa yìí tó sì jẹ́ pé yìí lẹ lọ́la nínú ẹ̀yin àfa, gbogbo yín ni mo kí, mo sì ṣàdúà fún yín ládàá yẹn. Ọlọ́run wọlé Suratul Kawthara Wọlá pé ò sí mímù níbẹ̀ téèyàn ó fi kéde lẹ̀ mùsíbà tó bá dà mùsíbù Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sí.
Àmín.
Ọlọ́run wọlá Súratul Kawthar tí mo fẹ́ ké fún yín, gbogbo ẹ̀yin àáfà tẹ́gbẹ́ sí Ọlọ́run dání nílùú Lomé, Olúwa wọlá súrà náà lọ́dọ̀ Ọlọ́run, wọlá pé ò sí dọ́ọ̀dì níbẹ̀ tí kù bá dà dọ́.
Ìfúnpinpin tí bá àfa tá àfa fi tọrọ mọ́sà Ọlọ́run níjọ́ kẹ́yìn.
Àmín.
Ọlọ́run wọlá súrà yìí lọ́dọ̀ rẹ̀, wọlá pé ò sí sáàlì níbẹ̀ tí yóò fi kéde lẹ̀ sẹ̀lílù bá dà sáàyè.
Allah. Ayé tí ń yẹ yín sí Ọlọ́run jẹ́ kẹ́ni yẹpẹrẹ.
Ọlá yìí náà àti ìnà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Gbogbo ẹgbẹ́ lápapọ̀ ni mo kí, lọ́kùnrin àti lóbìnrin, mo kí yín, ọlọ́mọ sábà mi ṣe dáadáa fún yín.
Àmín.
Ọlá yìí náà àti iná fẹ̀yìn náà.
Bismillahir
الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ọlọ́jọ́ òní àtàwọn aya wọn.
Àfáwọn ọlọ́jọ́ bí òní, bàbá sọ́ọ́dí kò lè sọ.
Sadiqul qulub.
Ọlọ́run wọlá Nẹ́bí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ kó jáde lónìí.
Àwọn sẹ́yìn dá wọn náà dà.
Àtàwọn sẹ́yìndá méjèèjì. Ìyá wa Mọ́s Buhari.
Umu Bukhari.
Ẹ mọ̀ bọ̀lẹ́ jọ ọkọ yín bí.
Àwọn dà wọ́n ti jáde.
Ẹ máa bọ̀.
Àti
Sayyida Rasida.
Sẹ́yìndá Rọ̀ṣídà. Ìyá Buhari àti Sẹ́yìndá Rọ̀ṣídà. Ọba tó níyín kò ní fi yín lẹ̀.
Àmín.
Kò sí nǹkan kan tá a fà fi lè ṣubú àfi bẹ́ẹ̀ yẹn bá ṣubú lára yín.
Allah.
Àfa yín ti hàn, Ọlọ́run ti fi hàn.
Allah.
Ẹ̀yin ní kí ìdáná rẹ̀. Ọba tó ní ẹ máa kò lónìí, jẹ́ ẹ máa kò títí láyé bẹ́ẹ̀.
Àmín.
Ọba tó fìfẹ́ rẹ̀ dà yín pọ̀ lónìí, má fi bínú rẹ̀ tún yín ká.
Àmín.
Kọ́wọ́lá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Àtàríkù yatakallam bi nafsihi.
Ìjọ ebi bá kọ̀rọ̀ ọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀.
Iná àti iná fún yín.
Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthar.
فصل لربك وانحر إن شانئك
huwa al-abtar.
Bàbá Àlífà Sadiqul Qulub, ọba tó pè yín tó fi mọ́lẹ̀ yín hàn lónìí, má pa náà mọ́lẹ̀ náà.
Àmín.
Ọlá yín náà àti iná fún yín.
Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka huwa al-abtar.
Ọjọ́ ti lọ. Ṣùgbọ́n gbogbo ohun tí jẹ́ àkójọpọ̀ nínú ayé méjì náà lọ́lọ́run fọwọ́ sí.
Ẹ lọ jókòó.
Ẹ lọ jókòó. Gbogbo ibi tí wọ́n bá sì ti perú àkójọpọ̀ bẹ́ẹ̀, bọ́ bá fẹ́ ní oore nínú ayé, gbìyànjú kó lọ bẹ̀.
Allah.
Ọba ẹ̀rí ọ̀rọ̀ yìí nínú Súrátù Yunus, Quran 10 verse 58, kí lọ́lọ́run wí?
Bismillahir Rahmanir rahim.
Àkójọpọ̀ ni mò ń sọ.
Qul bi fadlillahi wa bi rahmatihi.
Ọlọ́run ní gbogbo àkójọpọ̀ tó bá di ní í ṣe pẹ̀lú fadilullahi, tó bá ti ní í ṣe pẹ̀lú alukur'an, torí pé fadilullahi huwa alukur'an.
Wal Qur'an.
Alukur'an huwa fadilullah. Gbogbo ohun tó bá ti ní í ṣe pẹ̀lú ọlá Ọlọ́run, kí lọ́lá Ọlọ́run jùlọ lórílẹ̀, òun là alukur'an.
Al-Qur'an.
Ibi wọ́n bá ń ti ń ka kìráhàtul Kùránì tàbí wọ́n ń ṣe wòlímà Kùránì, Ọlọ́run tó bá tó wọ́n bá pè yín sí ìjókòó yẹn, kódà bí wọn ò pè yín tẹ́ gbọ́, ẹ lọ bẹ̀.
Wa bi rahmatihi.
Wọ́n bá wá jẹ́ bí àkójọpọ̀ kan ni wọ́n kójọpọ̀ tí wọ́n á ní kí ni wọ́n ń ṣe ń bẹ̀, táwa rí pé àkójọpọ̀ ni ní í ṣe pẹ̀lú rámọ́tì yìí, pẹ̀lú ìkẹ́ Ọlọ́run. Kí ni ìkẹ́ Ọlọ́run? Wa ma arsalnaka.
Illa rahmatan lil alamin.
Ewu tí wọ́n ń pè ní ìkẹ́ Ọlọ́run, Muhammadu
Sallallahu alayhi wa sallam.
Ìwọ́n bá ti ní í ṣe pẹ̀lú yí pé wọ́n ń sàṣàlátù fánàbì.
Sallallahu alayhi wa sallam.
Tàbí wọ́n ń kó Muhammad jáde.
Sallallahu alayhi wa sallam.
Qira'atu mawlidi nabiyyi. Ọlọ́run ní ibi méjèèjì yẹn ní fabidhalika.
Fabidhalika falyafrahu huwa khayrun mimma yajma'un.
Wọ́n ní fabidhalika, tó bá jẹ́ ibi méjèèjì yẹn ní falyafrahu, ẹ̀dùnú. Falyafrahu, ẹ̀wọ̀sọ̀tọ̀ da. Falyafrahu, ẹ̀jọ̀. Huwa khayrun
mimma
Òkójọpọ̀ yòókù tẹ̀ ń bá ń jókòó tó tọ̀.
Allah.
Ìjókòó táwa jókòó ń bí kì í ṣe yẹ̀yẹ́, ọ̀rọ̀ Ọlọ́run la tẹ̀lé. Bẹ́ẹ̀ bá ní ìjókòó mọ́lìdí yẹ̀yẹ́ ni lọ́dọ̀ tiẹ̀, kò gbàgbọ́ yé àyà yẹn ni kọ́ wá wọ́bẹ̀ omi tí ó tu àyà yẹn sí. Àkọ́kọ́ nù ni. Ẹlẹ́ẹ̀kejì, ìmáa jókòó ìmáa bu ẹ̀yìn fún Anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Suratul Ahrafi, Quran 7:41-57.
Falladhina amanu bi
Ọlọ́run ẹ̀yin tẹ́ gbàgbọ́ lódodo pẹ̀lú Ànábì.
Wa asharuhu wa nasaruhu.
Ẹ̀ ń buyìn fún ní gbogbo ọjọ́ bíbí rẹ̀, ẹ̀ ń buyìn fún, ẹ̀ ń buyìn fún Ànábì.
Wa nasaruhu.
Wọ́n ní sọ̀rọ̀ ẹ̀ ń kún lọ́wọ́, ẹ̀ ń polongo Ìsìlámù káàkiri. Bí wọ́n bá dé tàbí wọ́n yìí fáwọn owó wọn ṣe nǹkan, wọ́n yìí fáwọn ẹlẹ́sìn Ìsìlámù ni. Ẹ̀ ń polongo Ìsìlámù nìyẹn. Ẹ̀hẹ́n.
Wattaba'u nura alladhi unzila ma'ahu.
Ẹ wá tẹ̀lé ìmọ̀lẹ̀ yẹn tí jẹ́ Alukurihani, òun lẹ tẹ̀lé.
Ulaika humul muflihun.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní ẹ̀yin lẹ wà nínú àwọn tó ti jèrè. Ọlọ́run wọlá ìjèrè ìjókòó tòní. Ọlọ́run má ṣàjẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wọ́n jèrè.
Àmín.
Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab.
Àmín. Àmín. Àmín.
Dákun dìde dúró lórí ẹsẹ̀ rẹ. Tọ́lá àwọn sọ́jà yẹn ti ń sọ yín kọjọ́ ti lọ. Ìwọ tó ọjọ́ obìnrin kọjú da obìnrin kan mọ́ bẹ́ẹ̀ sasẹ́.
Ẹ̀yin sọ́jà náà bá ń ṣàdúrà fún yẹn kọjú síra yín.
Bí wọn kọjú dára wọn, wọ́n sá kọjú dára yìí. Tọ́lá kópa aago 3 lẹ dá fún wọn, aago 5 tó.
Abdullahi wáṣẹ.
Wọ́n ọkùnrin wá ẹnìkan kọjú dà.
Àwọn nìkan wá kú o ti wá nìkan
Ẹni tí sẹ́wá ìlú wa ò ní kú láéláé.
Àmín. Àbá Mustapha
Èmi ò rí yí pé Al-Mubarak ó ń ṣe eléyìí ni ọ̀nà ẹ̀rẹ́ kọ́ lè yí o. Ọ padà jókòó àbátara ni.
Allah.
O ò lè fi rọ́ ìdù lọ́mọ lọ́wọ́, àwọn ọmọ rẹ wòlíì ni wọ́n.
Allah.
Kọ́ya tètè dìyẹn mú. Ọlọ́run wọlé bàbá tó bí ọlọ́mọ.
Allah.
Èèyàn kan ní nílùú Kánò, àjọ ń gbé Kánò ni.
Allahu
Yọ̀bọ̀lá àlùbáríkà bàbá náà.
Allah.
Ìjẹ́ wòlíì tí bàbá yẹn tọrọ lára ẹ̀ ó jẹ nínú ayé.
Àmín Allah.
Nítorí wọn máa ń bá rọ́yìdù làwọn ọmọ tó kọ́ ń kéwọ́ padà pé rọ́yìdù.
Àmín.
Yé pé wá bá wọn darí ètò. Èyí nìkan tèmi fún ẹ. Ìwọ́n mọ tọrọ lọ́dọ̀ Ọlọ́run fún ọ ní kórí bẹ́ẹ̀ fún ẹ. Ọ̀là láwàdà.
La hawla wala quwwata illa billah.
Ẹ jẹ́ mi ọkọjú da sàtíà.
Allah.
Kọjú dẹni tí ń bẹ lọ́dọ̀ rẹ. Sórí ìka àtáyá ni kò nẹ̀ sí. Nẹ̀ka àtáyá sí. Àjọ ké Suratul Kawthar ni. Ọlọ́run wọlé akọ́fi dùn Muhammad nínú ni.
Sallallahu alayhi wa sallam.
Àní lọ́dún tí ń bọ̀ ọ́ wà nínú ẹni tí ọgbà ọ̀tá yìí pé Ọlọ́run ti ṣeun.
Alhamdulillah.
Ó dúpẹ́ ìdùnnú láyè yìí lágbára lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Torí bọ́ bá ti wá ṣe ẹ tó ṣe ní àtẹnìyẹn délẹ̀ tán. Ẹni tí ń bẹ níwájú rẹ̀ dákun dì í lọ́wọ́ mú kó yí pé salamu aleykum. Ó rí wọn kì í ọkú oríire níbí ni. Bisimilayi
Rahman Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Assalamu alaikum.
Salamu alaikum.
شيء قلوبي.